We are saying Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Bá dẹrù Fúlàní, ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní.
Òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ la ó gbé. Ìyá wa, ìyá ìyá wa, màmá onínúure, Mrs Julia Olúbùsọ́lá Akíntóyè dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí pé ó dìgbò ṣe. Gbogbo Yorùbá Nation pátá ló ń ṣẹlédè lẹ́yìn màmá, lẹ́yìn tí wọ́n ti lo 98 ọdún láyé, 88 years. Bẹ́ẹ̀tò ìsìnkú yóò ṣe wá lọ rèé o. Ọjọ́ 24 oṣù kejì, 24th of February, la ó ṣe ìsìn àṣàyàn orin fún màmá yẹn nílùú Èkó. Tó bá wá di ọjọ́ 27 oṣù kejì, 27th of February, la ó gbé ìyókù ara màmá wá sí ìlú Adó Èkìtì, níbi tí a ó ti ṣe ìsìn àṣàyàn orin onígbàgbọ́ fún màmá. Ìyẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Ọjọ́ 28 gangan ní àṣekágbá ìsìnkú yóò wáyé. Ìyẹn nínú gbọ̀ngàn ńlá ti Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì. Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Máa sùn láyà olùgbàlà màmá, tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́. Ìyá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yorùbá Nation. Gbogbo ìran ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Sleep well till we meet to part no more. Ọmọlúkà Great TV and fans, àwọn ló ń kéde fún gbogbo ọmọ Yorùbá.
Ilé ló lọ sọ̀rọ̀rọ̀, ilé ló lọ sọ̀rọ̀rọ̀, màmá wa relé o, ilé ló lọ sàràrà. Báṣọ fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, báṣọ fẹ́lẹ́lẹ́, báṣọ fẹ́lẹ́lẹ́, báṣọ fẹ́lẹ́lẹ́, áńgẹ́lì ló gbé màmá lọ sọ́run rere. Àwọn àjẹ́ ló pa màmá jẹ o. Yeah, at the age of 88, Màmá onínúure, màmá lo ilé ayé tó wùyàn. Màmá Olúbùsọ́lá Akíntóyè, ẹ ọmọ ẹ bọ́n ṣe máa ń ṣe ẹ̀fẹ̀ lọ́dọ̀ wa nìyẹn. Téèyàn bá ti dàgbà dáadáa, wọn lájẹ́ ló pàjẹ́ ìyà jẹ́. At the age of 88 going to 90 years, oh my goodness. Màmá, ọ̀run re yín o. Kẹ́ bá délé, kẹ́ kílé, tẹ́ bá dọ̀run, kẹ́ kí wọn níbẹ̀. Má jọ̀kan, mọ́ jẹ kòló. Nǹkan bá ń jẹ lọ́run ni ẹ mọ́ bá wọn jẹ. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, ẹ kúlé sórí ètò. Ọmọlúkà lèmi ń jẹ́ o, ọmọ kòrókòró ológun sá, ọmọ àtìpá kìrìkìrì lọ́tọ̀, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú, ọmọ aríyàn kò yan bọ́tà má mú kàràbalẹ̀ o. Ṣọ́kọ Èkìtì, ṣọ́kọ Àkókò, ọmọ aṣàkókò yìgbó yìgbó. Ọmọlúkà ṣe méjì, gbogbo Àkókò ṣe mẹ́ta. Ó ṣọkọ Èkìtì, ó tún ṣọkọ Àkókò, ó tún ṣọkọ gbogbo Oǹdó State, ó ṣọkọ Yorùbá papọ̀, ó ṣọkọ Ìbàdàn, ṣọkọ Ọ̀yọ́, ṣọkọ ó ṣọkọ Ìjẹ̀bú, ṣọkọ Abẹ́òkúta, ṣọkọ Ẹ̀gbá, ṣọkọ Àwórì, ṣọkọ Kálẹ̀. Èmi náà ni ó ṣọkọ wọn lẹ́kẹ̀tẹ̀, ṣọkọ wọn ní Ìjẹ̀ṣà. Oh God, má try mi o, eh, Ọmọlúkà, má try mi rárá. Ah, ara kan, ara kan gásà gidi. Ó rè aṣọ bẹ́rí àmàmá nìyẹn. Ìwọ tó bá nílò tiẹ̀, ọ̀pá 12 lélẹ́yìí. This is 12 yards. Mo máa ń sọ, ìwọ tó bá nídìí, ra tiẹ̀, kó dẹ̀ make sure pé o rà fún yàn. Ọlọ́run adáṣọ bo ìhòòhò ẹ. This is very cheap, kì í ṣaṣọ tó wọ́n. Ọ̀pá 12 yìí, 11,000 ni péré, very cheap. Ra tiẹ̀ kó o rà fún yàn. Bó jẹ́ ẹyọ̀kan bí eléyìí ni wọ́n rà fúnra ẹ, ra irú eléyìí náà, ẹyọ̀kan àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin, if that is what you can afford. If 50,000 is not too big, if 20,000 is not too big for you to give it out, ẹ rà á. Àwọn tá a bá fún, ẹ máa fojú yín rí pa fún wọn. Ọkàn wọn á súre fún yín. Bẹ́ẹ̀ ṣe dáṣọ bo ìhòòhò wọn ni àwọn náà ní ìṣẹ̀dá wọn á máa tún súre fún yín níbikíbi tẹ́ ẹ bá wà. Ó dá mi lójú bí ọṣẹ ni. Aṣọ yẹn rèé, ẹ̀rà tí yẹn pé nọ́mbà mi, nọ́mbà tẹ́ ń wò yẹn náà lẹ máa pè sí. That same number ni. Lágbára Ọlọ́run, gbogbo ala máa gbẹ̀yìn arúgbó wa. Ojú òde ní tì kankan nínú wa. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa darapọ̀. Aṣọ yẹn fáyìn kì í bó o. Mo ti kì í sómi, mo ti fọ̀, kò bó, ó neat, ó dẹ̀ good gan, àǹkárá gidi ni, kò dẹ̀ wọ́n. So ìyẹn bó ṣe jẹ́. Ẹ kú lé lẹ́ẹ̀kan sí i, làkàrà lé ẹ̀rí wàhálà kérú ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní TikTok, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní Facebook, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí ní YouTube náà, mo kí ẹ̀yin náà pé ẹ kú déédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa, kò ní bàjẹ́ fún yín. Kókókó là ń rán fáadití, òun lọ̀rọ̀ tó délẹ̀ báyìí tá a gbọ́dọ̀ máa rán. Kókókó là ń rán fáadití. A gbọ́dọ̀ ṣeré, a gbọ́dọ̀ ṣẹ̀fẹ̀, a gbọ́dọ̀ fi tó wà ńlẹ̀ yìí ká fi ṣe kò kàn mí, kò kàn mí. A máa rán fàyẹn kókókó ni. Ẹ wo àwọn situation tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ní ẹnu ọjọ́ bíi mélòó kan yìí, a retired brigadier general ó voice out wípé àwọn bandit wọ́n mà kúnlẹ̀ Yorùbá, wọ́n wà níbí, wọ́n wà níbí, wọ́n wà níbí, wọ́n wà níbí, wọ́n wà níbí. Ó dárúkọ lọ rẹpẹtẹ gbogbo bọ́n ṣe wà káàkiri. Òun dẹ̀ ní single-handedly kò lè ṣe anything. Kì í ṣọba ni, kì í ṣèjòyè, kì í ṣe senator, kì í ṣe rep, kì í ṣe gómìnà, kò sí agbára ìjọ tiẹ̀ ní pé ó ṣáà ti ṣiṣẹ́ ológun, ó dẹ̀ ti fẹ̀yìntì, ó ti retire, ó wálé. But Yorùbá bọ̀, ó ní di iṣẹ́ ẹni là á mọ̀ ní lọ́lẹ̀. Òun fúnra ẹ̀ ń tó mọ̀ ni. Tó bá rí àwọn àjèjì tó ń pè ní intelligence gathering, tó ń pè ní come and observe, àwọn observer, ó ti observe, ó ti gather àwọn information, ó ti rí i pé àwọn ará bíi àwọn terrorists, àwọn ISWAP, àwọn Boko Haram, àwọn oríṣiríṣi èmi, àwọn kan tí ẹ̀ tún ṣẹ̀ dé tán dárúkọ wọn láìpẹ́ yìí, tán tún wà lẹ́kọ̀ọ́, tán náà rí tán jójó burúkú kan lẹ́kọ̀ọ́. Ó ti gather information yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe. Bàbá wa Tógùn, Brigadier General Tógùn, kì í ṣòun nìkan lórí gbogbo kinní wọ̀nyẹn o. Ẹ má gbàgbé pé ààrẹ Gani Adams, òun náà sọ tiẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé bàbá wa yẹn kàn ń sọ̀rọ̀ ni, kò gbégbèsè, kò take action. Èèyàn máa ń gbégbèsè ni kí wọ́n káwọn èèyàn tiẹ̀ sọ pé yes, ó dẹ̀ gbìyànjú, ó tiẹ̀ ṣe léè tó lè ṣe. Bàbá Gani Adams sọ pé Yorùbá ṣòro ó jà fún, ìyẹn kọ́ la tiẹ̀ fẹ́ sọ lénìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ pé kí dẹ̀ ni pé àwọn ilẹ̀ Yorùbá is under siege. Anytime lẹ lè gbọ́ gbọ́n gbọ́n tẹ́ gbọ́ yẹn, ogun ló bẹ̀rẹ̀ o. Kẹ́yìn Yorùbá tó wá sọjí, kẹ́ ẹ tó jí gìrì pé yes, wàhálà dé, wọ́n á fi ọ̀pọ̀lọpọ̀ nínú yín, wọ́n á fi yín ṣòfò.
Torí pé kí ni? Ẹ múra. Tí general yẹn ń tẹnu mọ́ gangan nìyẹn pé Yorùbá, ẹ̀ ń sùn, ẹ̀ múra. Different messages ló ń jáde. Bàbá kan sọ̀rọ̀ lénìí, ó ní àwọn Fúlàní ń dira ogun wá fún ẹ̀yin Yorùbá. Ó ní ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ̀ ń gbàdúrà, ẹ̀ ń gun orí òkè. Fúlàní order fún sophisticated weapons from Turkey, from Iran, from Cyprus, àwọn from Qatar, àwọn country tó jẹ́ pé wọ́n jẹ́ Arab country. Fúlàní order àwọn nǹkan ìjà burúkú burúkú tó máa fi pa yín. Ẹ̀yin ń gorí òkè, ẹ̀ ń ra Bíbélì, ẹ̀ ń ra Kùránì. Ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ múra, ẹ̀ ń ṣẹbọ, ẹ̀ ń gbẹ́bọ sórí ìta. Ọ̀tá ń bọ̀, ẹ̀ ń gbẹ́bọ sórí ìta, ẹ̀ ń tẹ, ẹ̀ ń ka Kùránì, ẹ̀ ń tẹ tíra, ẹ̀ ń tẹ tíra, ẹ̀ ń ka Sáàmù. Àánú yín ṣe mí. Èmi kọ́ mo kúkú sọ, bó ti ẹ̀yẹ pé mi náà mọ̀, mo dẹ̀ ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ gbà. Bàbá odindi pásítọ̀ kan ló sọ lẹ́ni, a whole pastor, wípé ṣé Kùránì àti Bíbélì ṣó lè gbà yín nínú wàhálà tó ń rí tó wà ńlẹ̀ yìí? Ó fojú ẹ̀rí ni, ó rí ni. Is an observer. Ó observe, ó ríran. Information tó ń pè ní information, owó náà fi ń gather ẹ̀. When you pay, you receive information. Nǹkan pè ní pé kìíní nìyẹn. Ó ti ṣiṣẹ́ yẹn, ó ti rí i. Kì í kúkú ṣe mí. Fídíò ẹ̀ wà ńbẹ̀, tó bá tàsìkò máa tó play ẹ̀ fún yín. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni mo bá ti fẹ́ sọ̀rọ̀ lénìí. In tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, gbogbo yín pátápátá ni kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Òun lọ̀rọ̀ population census ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ni wọ́n ń gbà wọlé sí wa lára tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ẹ̀ fúnra. Ara àwọn ibi tí wọ́n gbà tí wọ́n ti jẹ wá kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀, òun ni ọ̀rọ̀ population ní Nàìjíríà. Tẹ́ ẹ bá wo kíní tí Tinubu gbé jáde pọ̀ fẹ́ ṣe láìpẹ́ yìí tó ń pè ní tax reform, ó ní strategy tí wọ́n fi tí Tinubu gbé jáde tó lóun fẹ́ fi pín. Kí dẹ̀ ló sọ ni wípé gbogbo owó tí wọ́n bá pa, tí wọ́n bá kó wá sí center, ó ní àwọn bóyá yẹn náà pè ní derivative, kò tiẹ̀ wá yé mi. Ó ní àwọn tí wọ́n bá pọ̀ jù, tí population wọn bá pọ̀ jù, àwọn ni kó gbowó jù. Mi lérò pé gbọ́ nínú analysis tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, àwọn tí population wọn pọ̀ jù, àwọn ló ń gbowó jù. Ṣùgbọ́n eléyìí tí Tinubu gbé wá, Tinubu wá sọ pé ẹ̀bá àpọ̀ kan mọ́ rírú ẹ̀rí o, kò kó òun. Àwọn tó bá powó wọlé jù, àwọn ni kó gbowó jù. Ṣe rí pé ìyàtọ̀ wà nù méjèèjì? Àwọn tó powó wọlé jù, àwọn ni kó gbowó jù, àti wípé àwọn tó bá pọ̀ jù, àwọn ni kó gbowó jù. Meanwhile, Kebbi State ní population wọn pọ̀. Kano State, wọ́n sọ fún wa, wọ́n náà pọ̀ ju Èkó. Kaduna, wọ́n náà pọ̀ ju Ìbàdàn. Gbogbo ẹ̀bẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń gbowó jù yín lọ. Ní Kebbi, wọ́n ní local government bíi 30 something ní Kebbi State. Gbogbo wọn pátápátá ni wọ́n ń gbowó. Kódà wọ́n tún gbowó ju local government tiyín lọ ń bí l'Ondo State. Ondo State dẹ̀ ń powó wọlé ju Kebbi State ní ìlọ́po 15, torí Ondo State nìkan, ẹ̀ ń generate bíi ₦72 billion in a year sí àpò Federal Government of Nigeria. Ibẹ̀ ní Kebbi State ti ń generate ₦11 billion in a year sápò federal government. Tí wọ́n bá wá kó gbogbo owó yẹn jọ, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pín, Kebbi State á wá gba 100 billion plus gẹ́gẹ́ bí return. Wọ́n ní wọ́n pọ̀ jù yín lọ náà sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ pọ̀ tó l'Ondo State, ẹ̀ wá gba 60 something billion. Oye tẹ́ ẹ pa wọlé, wọ́n tún já kúrò lára ẹ̀, wọ́n tún gbé lọ bẹ̀. Ẹ̀yin á wá gba 60 tàbí 50 as your return, as your allocation. Ìyẹn ni Tinubu sọ pé òun ò fẹ́ mọ̀ pé èmi ti sọ lọ́rọ̀, torí kì í tún ṣe yẹn ni mo wá sọ. Mo ti sọ fún yín, mo ní bí Tinubu ṣe gbégbèsè yẹn, kò lè ṣeé ṣe. Àwọn alágbára Nàìjíríà, àwọn tó láṣẹ, wọn ò ní jẹ́ kó ṣeé ṣe. Ṣe bá rúwọ́ lásán ni daddy wa Tinubu pa? Kí lẹ gbọ́ lórí ẹ̀ láti gbà yẹn? Tax reform, kí lẹ tún gbọ́? Bẹ́ẹ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ gbọ́ títí títí tó máa tẹ́ gbogbo yẹn á fi gbàgbé ẹ̀ nìyẹn. Mi mo sọ bẹ́ẹ̀ fún yẹn lọ́kọ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Kò sí ọjọ́ tí wọ́n lè ṣe láyéláyé. Tí Tinubu bá wá sí àṣìṣe, bóyá ó lo agídí by fire by force, tó bá ṣe, Mo fi gbogbo nǹkan tí mo ní búra fún yín, tí president míì bá jẹ, awọ́gilé, á lóun ò fẹ́ mọ́, á tún cancel ẹ̀. This is what you knew, ní tí gbogbo yín mọ̀ ni. Now, lára àwọn ibi pàtàkì tí wọ́n ń gbà á mú wá, òun lọ̀rọ̀ census. Tí a bá wo nǹkan pè ní wọ́n ṣe census láti ìbẹ̀rẹ̀, ṣé mo pé àwọn Fúlàní, àwọn Haúsá wọ̀nyí, wọn ò mọ ìtumọ̀ nǹkan pè ní census, kò yé wọn. Ṣùgbọ́n àwọn òyìnbó amúnisìn tí wọ́n mú wá sìn, tí wọn ò fẹ́ kí Yorùbá gbérí. This is what I have explained to you many times. The problem that Yorùbá tá à ń fèsì lẹ́ni, ọ̀nà mẹ́ta ni ìyà yẹn ń gbà fi ń jẹ ìran Yorùbá. Ọ̀nà mẹ́ta la ti kojú àgbákò tí Yorùbá kojú lẹ́ni. Àkọ́kọ́ nínú ẹ̀, òun logun tó ń jà wá látọ̀dọ̀ àwọn Bìrìtìkó. Àwọn British gangan gangan náà fi ogun yẹn ń jà wá. Wọ́n dẹ̀ dídì ta ọ kí téèyàn bá gorí òkè, ó máa gba Ọlọ́run o. Ogun amọ̀niṣe ni tó fẹ̀yìn sí ni. Bàbá mi olùṣọ́àgùntàn kan máa ń kọrin yẹn, mo máa ń rí ní TikTok, á ní, "Bàbá mi, Ọlọ́run mi, bàbá mi, Ọlọ́run mi, ẹ gbà mí lọ́wọ́ ogun abánijàfẹ́ yín sí ni." Ẹ sọ́dọ̀rí bàbá mi, Ọlọ́run mi, bàbá mi, Ọlọ́run mi, ẹ gbà mí lọ́wọ́ ogun abánijàfẹ́ yín sí ni. Òun lọ̀rọ̀ àwọn British sí ìran ọmọ Yorùbá. Wọ́n á rẹ́rìn mọ́ yín, wọ́n á ṣe bẹ́ẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ yín. Àwọn gangan gangan ni ogun tó ń ja ìran ọmọ Yorùbá. Ogun tí Yorùbá kó sínú ẹ̀ lẹ́ni, iṣẹ́ ọwọ́ British ni. It is clear. Ìwọ tó bá sọ pé o ò mọ̀, ah, ignorance ló fà á tó fi mọ̀. There are many ways táṣìírí British ti tú. The first census tí wọ́n ṣe tó kárí gbogbo wa papọ̀, British ló fabricate result. Àwọn ni wọ́n yí in favour of the North, torí ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan wọn, they want to favour the North against the Yoruba simply because they don't want the Yoruba people to be a threat to them. Wọn ò fẹ́ kí Yorùbá jẹ́ threat sí wọn, torí wọ́n ti rí Yorùbá pé we are highly intelligent people. Wọn ò fẹ́ ká jẹ́ threat sí wọn bí Amẹ́ríkà ṣe jẹ́ threat sí wọn ní UK mbẹ́, sí British. Wọn ò fẹ́ ká jẹ́ threat sí wọn bí Canada ṣe jẹ́ threat sí wọn. Wọn ò fẹ́ ká jẹ́ threat sí wọn bí Japan bó ṣe jẹ́ threat sí wọn. Wọn ò fẹ́ ká jẹ́ threat sí wọn bí àwọn Indian tó jẹ́ pé àwọn náà ló colonize wọn, tó wọn fẹ́ kó jẹ́ threat sáwọn náà. Ìtàn rí lára àwa Yorùbá nìyẹn tán fi sọ wípé gbogbo tó bá máa gbà láti rí wípé ara inú wa wọ́n pamọ́ wa nínú, gbogbo ọ̀nà yẹn làwọn máa gbà. Wọ́n dẹ̀ ń gbà á, wọ́n dẹ̀ ń rẹ́rìn mọ́ yín, wọ́n bá yín dọ̀rẹ́. Yorùbá ò dẹ̀ fúnra, Yorùbá ò fúnra. Ẹ̀ ń rẹ́rìn, inú yín dùn. You have a friends, a senators, a mayor, a this, a that, congressman, this and that, the House of Lords, they are your friends. Ìwọ dẹ̀ jọmọ Yorùbá, inú ẹ̀ ń dùn, olóòní British lọ́rẹ̀ẹ́. Àwọn gangan gangan lógun tó ń jà ẹ́, tó ń fẹ̀yìn sí ẹ. Ogun àkọ́kọ́ tó ń ja Yorùbá nìyẹn o. Wọ́n dẹ̀ sì ń ja ìran ọmọ Yorùbá di ọ̀la. Wọn ò dẹ̀yìn lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ṣe ń pariwo tó pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ dá dúró, they are not ready to release you, torí mọ̀ pé tó bá fi ìran Yorùbá lẹ̀, wàhálà bẹ́ bá wọn nìyẹn. Wàhálà lá original wàhálà ó dé bá wọn. So therefore, they are not ready to let you go. Kẹ́ ẹ lọ mọ̀ yẹn, Yorùbá, mo ti ń sọ tipẹ́, tẹ́ ẹ bá fẹ́ gbára yín, ẹ múra ni. If you don't múra láti gbára ẹ, ó kàn ń ṣe lásán ni, ẹ kàn ń fẹnu sọ̀rọ̀ nípa ẹ fẹ́ bọ́ ni. Tó o bá wá múra ni, tó o bá fẹ́ bọ́, tó o bá múra láti bọ́, o ò ní bọ́ lọ́wọ́ British. They are not ready to let you go. Ẹ bá mi pín program yìí. Wọn ò ready àti fi ẹ́ lẹ̀. That is the ogun àkọ́kọ́ tó ń jà wá. Ogun kejì tó ń jà wá gangan gangan nínú ìran Yorùbá, òun lógun tí British fúnra wọn tán wá hang mọ́ wa, tán hang wa pẹ̀lú. Àwọn yẹn náà wá jẹ́ sworn enemy. Òun làwọn Fúlàní. Ogun kejì tó ń jà wá nìyẹn o. Àwọn Fúlàní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, bọ́n ṣe ń bọ̀ sálá láti Futa Jallon tí wọ́n ti já wá, àti Futa Jallon tí wọ́n ti ń jábọ̀ lórílẹ̀‐èdè Mali àbí Senegal lọ́hùn, bọ́n ṣe ń bọ̀ fárárárá, target tí wọ́n èèmú wọn ni láti wá gba ilẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ò ṣe é wọ̀ fún wọn lásìkò yẹn, kò ṣe é wọ̀ fún wọn. Wọ́n gbà á tààràràràràràrà, wọ́n gbà ti Mali, gbà ọbẹ̀ wọ Burkina Faso, gbà wọ Niger, wọ́n wọ Sokoto. Sokoto ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọlé sáwọn Haúsá lára. Wọ́n wọlé sí wọn lára, wọ́n gbìyànjú àti gbàbẹ̀ wọ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n Yorùbá kíyèsí, Yorùbá wọ́n careless, wọn ò lákìyèsára. Òun ni wọ́n ṣe rí Ìlọrin jogún títí dọ̀la ọlọ́la tó ṣe gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, torí àìkíyèsára Yorùbá. Ìbámọ̀ ṣe bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n bá gbà pátápátá láìkú. Wọ́n gbìyànjú láti wọ Ògbómọ̀ṣọ́, wọ́n wọ Ọ̀yọ́. Most of àwọn ìlú tó wà lọ́yọ̀ọ́ lẹ́ni, gbogbo ẹ̀ ló jẹ́ pé Fúlàní ló pọ̀ jù ńbẹ̀, àwọn ló dominate ibẹ̀. Ṣùgbọ́n kò ṣeé sọ fún wọn yín pé Fúlàní land ni, torí wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Gbogbo Kìṣí, gbogbo Ìgbòho lọ ẹ lọ́bẹ̀, Fúlàní Islam ló pọ̀ jù ńbẹ̀. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé plan àwọn Fúlàní fúnra wọn ni láti jogún ilẹ̀ Yorùbá. Bàbá ńlá bàbá wọn, Uthman Dan Fodio, ó sọ clearly without doubt wípé ilẹ̀ yìí o, Ọlọ́run àwọn àlá àwọn ló jogún ẹ̀ fáwọn, káwọn wá jogún ẹ̀. Àwọn dẹ̀ máa ja ìjàkadì láti gbà á. Eléyìí tán pè ní kan jagun gbalẹ̀, jihad. Àwọn máa jà láti rí pé wọ́n gbà á. Gbogbo plan wọn, gbogbo bí wọ́n ṣe ń ṣètò ẹ̀, Ọlọ́run tó kàn tó fẹ́ràn ìran ọmọ Yorùbá, Ọlọ́run fẹ́ wa. Yorùbá lọ́lọ́run fẹ́ràn jù. Ọlọ́run ò fẹ́ràn Israẹli bó ṣe fẹ́ràn Yorùbá. Mo lè bet ẹ̀ pẹ̀lú yín. Màá fi àwọn analysis sílẹ̀ tí màá fi prove ẹ̀. If you are a pastor, ó dẹ̀ dára ẹ lójú, come out, then I will tell you wípé Ọlọ́run fẹ́ràn wa. Máa fún ẹ láwọn point tí màá fi prove ẹ̀ fún ẹ pé God loves the Yoruba people even more than the Israelite. Máa prove ẹ̀ fún ẹ. Now, wọ́n dé, wọ́n làwọn fẹ́ jogún ilẹ̀. Láti ọjọ́ táwọn British ti bá wọn ṣe ìpàdé pọ̀, tó ti sọ fún yín pé ẹ má jẹ́ kí Yorùbá bọ́, ẹ má jẹ́ kágbára bọ́ sọ́wọ́ Yorùbá, ẹ mú wọn lẹ́rú, ẹ lò wọ́n nílò ẹrú, ẹ make sure pé ẹ dominate everything nípa Nàìjíríà. Láìsí bẹ́ẹ̀, inú ewu lẹ wà o. Àwọn Fúlàní náà dẹ̀ gbà á, wọ́n wá gbé papọ̀ mọ́ tó ti wà nínú wọn tẹ́lẹ̀. You may be asking pé ìgbà wo ni wọ́n sọ ọ̀rọ̀ ẹ̀? Ọmọ Lúkàṣọ wà ń bẹ̀ ni kò lè yí ẹ. Yorùbá pé, Yorùbá ní ọmọdé tí ò bá ìtàn á bá àrọ́bá. Mi ò ṣe history, ṣùgbọ́n mo súnmọ́ àwọn àgbààgbà àgbààgbà tí wọ́n mọ ìtàn. Mo súnmọ́ wọn gidi. Mi ò ní rárá, màá ní history tó jẹ́ graduate, even professor of history. Bàbá Akíntóyè, mo súnmọ́ bàbá dáadáa. Mo ní àwọn history teacher or lecturers, mi ò ní wọn rárá, màá ní tó six of them tó jẹ́ pé history ni wọ́n dìídì lọ ṣe. I am very close to them. Ọmọ tó bá béèrè ìtàn, ó fẹ́ díẹ̀ gbọ́ ni. Wàá béèrè, wàá tọ̀ àwọn tó bá mọ̀ ọ́n jù ẹ́ lọ, wàá tọ̀ wọ́n lọ, àwa rìn lọ ni, a béèrè ọ̀rọ̀ ni. This is what is happening tí gbogbo yín ò mọ̀. Àwọn British, wọ́n dìídì bá Sardauna of Sokoto, Ahmadu Bello lórúkọ ẹ̀ ń jẹ́, wọ́n dìídì bá ṣe ìpàdé gidi ní original ìpàdé pé you must not never, never allow the power to go to the Yoruba people, because àwọn Yorùbá yẹn, tẹ́ ẹ bá ti lè jẹ́ kán gba gbogbo power yẹn, ayé yín bàjẹ́ o, torí kò sí tẹ́ ẹ ní o, ẹ gbọ́n, ẹ lọ́pọlọ, ẹ ní kankan. That is what the British told them. Àwọn yẹn dẹ̀ ní í ṣe àwọn tí ó ti jẹ́ pé inú yín bí wọn tẹ́lẹ̀, wọ́n ń wọ̀nà bá ṣe fẹ́ jogún ilẹ̀ yín tẹ́lẹ̀. Pẹ̀lú eléyìí tí British wá gbé fún wọn, wọ́n wá pa gbogbo ẹ̀ papọ̀. Òun ni wọ́n fi jogún Nàìjíríà di ọ̀la ọlọ́la. Mo lè bet ẹ̀, mo lè sọ fún yín pé everything about Nigeria pátápátá, látòkè títí tó fi délẹ̀, ọwọ́ Fúlàní ló wà. Ẹ má jà tanra wa. Everything, bó bá sọ, tá a bá ń sọ̀rọ̀ Nigerian politics, ọwọ́ wọn ló wà. Tá a bá ń sọ̀rọ̀ Nigeria Army, ọwọ́ wọn ló wà. Nigeria Police, ọwọ́ wọn ló wà. Nigeria DSS, ọwọ́ wọn ló wà. Nigeria Custom, ọwọ́ wọn. Anything that has to do with Nigeria, ọwọ́ wọn ló wà. Tó bá tó wá fẹ́ parí gbogbo ẹ̀, kí wá shock ẹ, tá a bá ń sọ pé Nigeria Civil Service, Federal Civil Service, àwọn tó ń gbàyàn síṣẹ́ ní Nàìjíríà, ọwọ́ wọn ló wà. Ọmọ Yorùbá ni ẹ́, you have a masters in accounting, you have a masters in engineering, you have a masters in town planning, you have a masters in medicine or medical, Don't be surprised. Gbogbo master ẹ torí bàbá ẹ ṣe tó wá rí iṣẹ́ federal government yẹn gbà, máa shock yẹ. You will not be shocked because this is fact and the truth. Wàá discover yìí pé ẹni tó bá máa ṣọ̀gá fún ẹ, ọmọ Fúlàní ló máa jẹ́. Ó wá mọ nǹkan tó máa wá jẹ́ kó wà shock tí wàá fẹ́ gan qualification tó máa wà lọ́wọ́ ẹ̀. Ó lè jẹ́ College of Health Tech lásán, health tech eléyìí tó ń pè ní ṣé Jésù náà pé junior health extension workers or chief extension workers, chief health extension worker, chief. Ó lè jẹ́ òun ló máa wà lọ́wọ́ ẹ̀. Ìwọ dẹ̀ ní master in surgeon, torí pé òun wá ṣe federal government, federal government wá gbà ẹ́, wọ́n gbé ẹ sábẹ́ ẹni tó gbà ẹ́ tó máa kọ lẹ́tà ẹ, Fúlàní ni. Wọ́n gbé ẹ sábẹ́ ẹni tó ní ṣù, wọ́n ní kó máa head ẹ. Bàbá dẹ̀ máa sọ̀rọ̀, wàá fẹ́ claim wípé ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ní ẹ, ẹjọ́ ní Nàìjíríà ní ẹjọ́ ní Nàìjíríà o. Àwọn tó ní Nàìjíríà mara wọn, àwọn Fúlàní ló sọ fún yín pa àwọn ló ní, and there's no doubt. Ìṣe wọn, ìwà wọn, or everything about them prove it to you that truly àwọn ló ní ilẹ̀ Yorùbá. Nìwọ ni ọmọ pọ̀dá, Mr. Kiribigbe, Mr. Adelaja, Mr. Sofoluwe, Mr. Professor Soyinka, gbogbo yín pátápátá, Professor Atioro, Professor Aluko, Professor Pẹ́pẹ́yẹ, Professor Ìjẹ̀ṣà, Professor Ìjẹ̀bú, gbogbo yín, I am telling you this: Yorùbá ló ní ò ní Nàìjíríà. Àwọn Fúlàní, àwọn ló ní, and they are prove it to you in many ways. Ní gbogbo ọ̀nà wọ́n ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ló ní. Ogun kejì tó jà wá nìyẹn, ogun Fúlàní. Ogun kẹta tó ń ja ìran Yorùbá, òun ni ogun Yorùbá fúnra wọn. Ọ̀tá ilé tó wà nínú ilé, ìròmìromi tó wà nínú ilé tó ń da omi irú nílẹ̀ Yorùbá fúnra wọn, ogun Yorùbá fúnra ẹ̀ lógun kẹta tó ń jà wá. Ogun kẹta tó ń ja Yorùbá, òun lógun Yorùbá fúnra ẹ̀. Àwọn àgbákò inú Yorùbá, àwọn kàńdá inú rẹ̀ sí, àwọn kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, àwọn ìkà ènìyàn, àwọn ẹni bí àwọn ọmọ àlè tó jẹ́ pé Fúlàní ló bá ìyá wọn sùn, tán dẹ̀ bí wọn fún ọkùnrin Yorùbá. Oyún ọmọ Fúlàní tí wọ́n gbà wálé. That is the ọ̀tá ọ̀nà kẹta tí ìyà fi ń jẹ ọmọ Yorùbá. Gbogbo nǹkan wọ̀nyí pátápátá pátápátá kò lè jẹ́ kí ẹ̀yin tí Yorùbá bá tiẹ̀ tún ń gbìyànjú àti sọ pé jẹ́ ká ṣe bí eléyìí yẹn lẹ́sẹ̀ rọ́mọ Yorùbá tá dìde tá máa ṣẹ́pè fún Sunday Igboho. Mo ti wà nínú program rí nínú TikTok tí mo tẹ̀ ń wò yìí, mo rọ́mọ Yorùbá tó ń sọ̀rọ̀, tó ń against pé kò sí kan tó ń jẹ́ Yorùbá Nation, kò sí tó ń jẹ́ Yorùbá Nation, ẹ kó bó ṣe ń ṣe yín lọ, ẹ kankan one Nigeria, Nigeria can still be better. Káì, nígbà tó gbẹnu mi falágbàfọ̀, òun náà gbọ́rọ̀ lẹ́nu mi torí pé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀mí kúkú bàjá, ọ̀rọ̀ ni mo béèrè. Nàìjíríà sì máa dáa, that is your belief. Ayé bàbá bàbá ẹ, wọ́n ní Nàìjíríà máa dáa ni. Ìyá ìyá ẹ, Nàìjíríà máa dáa ni. Nígbà tó dá ayé bàbá tó bí ẹ, Nàìjíríà máa dáa. Ayé tiẹ̀ náà tún rèé, Nàìjíríà máa dáa ló tún sọ. Bó bá tún dàsìkò ọmọ ẹ, Nàìjíríà tún máa dáa lọmọ ẹ á máa sọ. Tó wọ́n bá sọ fún ẹ pé Nàìjíríà máa dáa, jẹ́ kẹ́nìyàn mọ̀ pé Mr. Man yé tàn mí, èmi kọjá ní tẹ́nìkan lè tàn. Ẹ yé máa tàn mí, ẹ yé máa gà mí, ẹ yé tàn mí, mo kọjá ẹni tẹ́nìkan tàn. Ẹ lọ, Nàìjíríà wo ló ń dáa? Níjọ́ aláyé ti dáyé, Nàìjíríà ò dáa rí, kò dẹ̀ lè dáa, because ilé tá a bá fi tọ́mọ ìrí máa ń wó ni. A kì í ṣe ìkan. British mọ̀ọ́mọ̀ so wá pọ̀ ni torí kò fẹ́ kí a jẹ́ threat sí àwọn. Ó dẹ̀ dáa torí ìrìn àjò wọn Nàìjíríà tá a là kọjá yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú ìran Yorùbá là kọjá ni kí iye wa bá lè sọjí, kọ́pọlọ wa bá lè sọjí, ká bá lè mọ ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ ni. Ṣùgbọ́n ohun tó wá ń dùn mí tí mo ṣe ń fẹ̀ fún lójoojúmọ́, tí màá kígbe tán torí a máa fọ́ mi, Òun nítorí ẹ̀yin ọmọ Yorùbá wọ̀nyí pé àsìkò tó, Ọlọ́run ti jẹ́ kí gbogbo wa mọ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ti sọ̀rọ̀, bàbá Ẹ̀sìnkáyà Ọládèjì ó ti sọ̀rọ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run míì, àwọn àfáà, àwọn àgbààgbà, wọ́n ti sọ yí pé àsìkò ti tó kó ní kálukú ṣe tiẹ̀. Kí lẹ tún wá? Kí làṣírí tẹ̀ wá? Ìdánilójú wo lẹ tún wá? God has proved it to you wípé this is the only way. Ọ̀nà náà dẹ̀ ni wípé kí Yorùbá jáde pẹ̀lú ayọ̀ àtàláfíà kúrò nínú Nàìjíríà, ká dúró on our own. Kí lẹ tún wá? Kí wọ́n padà sórí ọ̀rọ̀ census. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí ní Facebook, ẹ bá mi pín kínní yìí. Kódà ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok gan, ẹ kàn wà ń bẹ, ẹ bá wa ṣe kíní, ẹ like program yìí kẹ́ má lè gbé mi wọ 1,000 like. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo ṣe ẹ̀yin ni? Ẹ̀yin YouTube, ẹ ṣe jàre, ẹ mo rọ́wọ́ yín lè ní. Thank you, God bless you. Mi ní parọ́ fún yín, ọ̀nà tí wọ́n ara ọ̀nà, àwọn ọ̀nà tí wọ́n gbà tó fi kó wa lẹ́rú, òun ni ọ̀rọ̀ census. Mi ní tàn yín sẹ́, ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀, tó rìn mọ́ ilẹ̀ Haúsá dáadáa, àwọn tó mọlẹ̀ Haúsá, ẹ bi wọ́n, tó mọlẹ̀ Haúsá tán mọlẹ̀ Yorùbá, ẹ béèrè lọ́wọ́ wọn. Wọ́n kàn ń sọ fún yín pé Yorùbá, Haúsá máa ń bímọ púpọ̀, ẹyọ kan nínú wọn lè bímọ 10, ó lè bí bẹ́ẹ̀ ṣe ń bímọ tó yẹn. Ṣé wọ́n sọ fún yín pé àwọn bàbá ńlá bàbá tiwa gan ò bímọ ni? Ṣé báyé sí lójú yín ṣẹ̀là lẹ́sẹ̀ ń bímọ mẹ́ta, tẹ̀ ń bí méjì, tẹ̀ lẹ́ẹ̀ bímọ mọ́, ẹlòmíà bí mẹ́ta, bí mẹ́rin, á lóun ti stop. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, láyé ìgbà táwa wà ní kékeré, aláwọn ìyá wa táwa ń wò bí ìyá tí wọ́n bímọ 10, tí kankan ò dẹ̀ ní kú nínú wọn, wọ́n dẹ̀ ń ṣayé. Wọ́n wà. Eléyìí tí ò bímọ rárá, ó lè bí márùn-ún tàbí kó bí mẹ́fà. Ara wọn tó bí méje, mẹ́jọ, mẹ́sàn-án nílẹ̀ Yorùbá yìí ni o. Mo dẹ̀ ń sọ fún yín wípé kó tó di pa àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí kan tó débẹ̀, Yorùbá ti ń exist, tí wọ́n ti ń bí sí, tí wọ́n ń rẹ̀ sí, tí wọ́n dẹ̀ ń pọ̀ sí níye. Ṣùgbọ́n àwọn gbé ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n sọ fún yín pé àwọn pọ̀ jù yín lọ. Ilẹ̀ tí wọ́n níyẹn is ordinary, ordinary desert ló di ìlú táwọn ń pọ́n, tí wọ́n wá torí pé ilẹ̀ wọn, wọ́n láwọn nílẹ̀ tó tóbi. So therefore, torí pé wọ́n nílẹ̀ tó tóbi, wọ́n claim náà pa wọ́n pọ̀ jù yín lọ. Ní 1962 wọ́n ṣe census. Was it 62 or 61? Wọ́n ṣe census. Àwọn British ni wọ́n yí census yẹn in favour of the North. Ìyẹn dìjà. Àwọn Awólọ́wọ̀ wọ́n pariwo síta pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ṣe máa sọ pé Kánò pọ̀ ju Èkó lọ? Èèyàn mélòó ló wà ní Kánò tẹ́ máa sọ pé Kánò pọ̀ ju Èkó? Wọ́n já ìjà yẹn, wọ́n dà sí rough. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀, wọ́n cancel census yẹn. Wọ́n wá tún mí ṣe ní 1963. Wọ́n pàpà tún ṣe the same òjòrò. Ṣáwọn British wọ́n mọ tán ṣe? The same thing ni wọ́n pàpà ṣe. Wọ́n yí, wọ́n ní àwọn North, wọ́n náà pọ̀ jù yìí lọ. Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tí wọ́n ọmọ Yorùbá gbọ́dọ̀ jókòó kó láròjinlẹ̀ ni. I am not saying this because I want people to watch my video. Mo ń sọ ní because I want you to reason. Wọ́n sọ fún ẹ pé Kánò pọ̀ ju Èkó. Wọ́n sọ fún ẹ pé àwọn ará North pọ̀ jù wá lọ. Àwọn tó jẹ́ pé ní ojoojúmọ́ ayé, ó kéré tán, láti Kánò, láti Kebbi, láti Jigawa, láti Dutse, láti gbogbo ẹ̀ combine together, ó kéré tán ní ojúmọ́ kan, wọn ò wá sílẹ̀ Yorùbá, 5,000 máa migrate kúrò lọ́hùn wá sílẹ̀ Yorùbá in a single day. Tí mo bá gé, kí ló ń jẹ́ 5,000? At least 10,000 á kúrò. This is what you knew. Tí n bá fẹ́ prove ẹ̀ fún yín, ọ̀nà ẹyọ kan péré nílẹ̀ Yorùbá ni màá gbà tí màá jókòó sí, màá gbé kámẹ́rà mi, màá mọ̀ pé mo fẹ́ lo odindi 10 hours, màá ro, màá gbóúnjẹ dání. Tẹ́bi bá ń pa mí, màá mú mi, màá jẹun níbẹ̀, màá tún jókòó, màá máa ṣe fídíò. Ẹ máa rí mọ́tò wọn bó ṣe ń kọjá tán, ṣe ń load wọn kọjá. By the time tí bá máa ṣe fídíò fún yín fún 3-4 hours lórí ọ̀nà ẹyọ kan, mò ń sọ̀rọ̀ ọ̀nà kan ṣoṣo. Mi ì sọ ọ̀nà tó gba Èkìtì wọlé o. Mo fẹ́ sọ̀rọ̀ ọ̀nà ní Ondo State nìkan. Ṣé mo yẹ ọ̀nà tó wọ Ondo State from the north? Ọ̀nà wọbẹ̀ láti Ìṣùwà, ọ̀nà wọbẹ̀ láti ọ̀nà Benin, Ìsọ̀bẹ, ó wọlé sóńdó State.
Ọ̀nà wọlé láti Ṣùwà sóńdó State. Ọ̀nà wọlé láti Ìkàrẹ́ sọ́nà Arigidi sóńdó State. Ọ̀nà wọlé láti Ọ̀rẹ́ sí Benin náà sóńdó State. Gbogbo ọ̀nà mi sọ àwọn mi wá sọ tó other state, mi sọ̀nà tó wọlé láti Kwara wọ Èkìtì State, tàbí láti Kwara yẹn wọ Ọ̀ṣun State, tàbí láti Kwara yẹn wọ Ọ̀yọ́. Mi sọ àwọn ọ̀nà wọ̀nyẹn. Mò ń sọ̀rọ̀ l'Ondo State kíkan mú single road. Mi tún wá sọ̀rọ̀ àwọn illegal road, àwọn illegal road tó jẹ́ pé wọ́n á pa kọ́lọ́kọ́lọ́ gbàbẹ̀ wọlé. Mi wá tún sọ wọ̀nyẹn. Mò ń sọ nípa àwọn single ọ̀nà tí n bá dúró síbẹ̀ tí mo ṣe fídíò fún yín, tẹ́ ẹ bá máa count fúnra yín, mo lè bet ẹ pẹ̀lú yín pé ó kéré tán, ó kéré, ẹ̀ count 3,000 tó gba single ọ̀nà in a day, tó jẹ́ pé wọ́n migrate, wọ́n kàn ń wọlé Yorùbá wá ní fíì, wọ́n á load wọn kúnnú tírélà ní bám, wọ́n wọlé bọ̀ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tí Yorùbá governor fi wọ́n ń ṣe. Ẹ̀dẹ̀ fọ́dọ̀ ọwọ́ yín, ẹ̀ ń wò wọ́n nínú, wọ́n dẹ̀ wọlé lójoojúmọ́. Àtẹlẹ́ tó jẹ́ pé ibi ló ń bá bọ̀, tí wọ́n bá dẹ̀ máa tún wíta ìwí, wọ́n á prove fún yín, wọ́n á claim fún yín pé àwọn pọ̀ jù yín lọ. Imagine kan ṣe census, kò ì sí census tán ṣe rí. Wọ́n tún ní after 1963, wọ́n tún ṣe census míì ní 1973. Ti 73 àwọn ti kọ́kọ́ ṣe kan, wọ́n cancel ẹ̀, wọ́n ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ another one ní that same 73. Wọ́n ṣẹ̀ wá tuntun ṣe síbẹ̀ náà, wọ́n yí torí àwọn British ti sọ fún wọn pé ibi census yẹn dúró o, ẹ gbọ́dọ̀ jẹ́ kán pọ̀ jù yín lọ, wàhálà ni o. Ìdí ni wípé pínpín gbogbo ohun tẹ́ ń rí, the resources tẹ́ ń rí, tẹ́ ń generate, tí wọ́n ń kó lọ sàbújá, bọ́n ṣe ń pín, àwọn tó bá pọ̀ jù, àwọn ló ń gbowó jù. Ṣebí gbogbo yín lẹ rí recently tí Bureau of Statistics tó gbé jáde, wọ́n generate 4 trillion, four, I think it's about 4 trillion, I mean, no, three point something trillion as IGR ní Nàìjíríà. Owó tí gbogbo Nàìjíríà pa, three point kìíní kan trillion. Èmi kọ́ ni mo kọ́ jáde, ó wà wọ́n pẹ́ lọ Google ẹ̀, Nigerian Bureau of Statistics, ẹ̀ Google ẹ̀ jáde, kẹ́ ẹ gbé the income, the revenue in 2024, kẹ́ẹ̀kan ẹ tẹ́ bẹ́ẹ̀, kẹ́ gbé jáde, á gbé wá fún yín. Oye tí region kankan tí wọ́n generate, oye tí state kankan rí, oye tí region kankan rí, á gbé wá fún yín, ẹ̀ rí ń bẹ̀. No be say I just dey talk say make my because my mouth too sweet, no. Nígbà tí wọ́n bá generate three point something trillion naira as IGR, nínú three point something trillion tí wọ́n generate, ilẹ̀ Yorùbá nìkan generate two point something trillion, I think about 2.1 trillion out of 3 trillion. Yorùbá nìkan ó generate 2.1 trillion out of it, if I'm not mistaken. Èkó nìkan generate about 2 trillion out of it, àbí 2.1 point something trillion. Wọ́n wá gbé owó yẹn nígbà tó jẹ́ pé nínú 3 trillion tí Yorùbá generate 2 trillion, àwọn tó kù wọ́n generate ẹyọ kan, 1 trillion ó lé fẹ́rẹ́fẹ́. Wọ́n wá kó owó yẹn lọ sí Àbújá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bú wọ́n ní nítorí pé àwọn ló pọ̀ jù. And that is how the constitution tó tẹ̀yìn ń lò ní tó sọ fún yín nìyẹn. Ẹ ní choice. Wọ́n wá gbé owó bìtìbìtì yẹn, wọ́n wá bú bú bú, wọ́n wá gbélé tó pọ̀ jù, wọ́n wá gbé sí North torí pé wọ́n pọ̀ jù yín. Ẹ̀yin tẹ́ ẹ dìídì powó, gbogbo ohun tẹ́ ẹ gbà kò pé 500 billion. That is ìdásí mẹ́ta owó tẹ̀yin fúnra yín pa. Ṣé ẹ rí pórí yín ò pé? Ẹ̀yin àgbààgbà ìran Yorùbá, orí yín ti bàjẹ́, ayé yín ti wó dànù. Monkey dey chop, monkey dey work, baboon dey chop. Ṣé ẹ rí pórí yín ti dàrú, orí yín ti dáta? Torí tí bá ṣe páyé yín ti wó dànù ni, ó yẹ kẹ́ ẹ dùnkún kẹ́ by for the fact pé tí ẹ rí that statistics alone, tẹ́ ẹ rí kinní yẹn, it's enough to you to prove to the whole world pé this is enough cheating. Àfẹ́mọ́ Tinubu jáde, ó lóun máa ṣe tax reform, wọ́n máa tún pín. Ibi tán bá ti ń powó wọlé ló máa máa gbowó tó pọ̀ jù. That is to say yìí pé irú bá ṣe jẹ́ Yorùbá land ló powó tó pọ̀ jù yẹn, àwa lówó tó pọ̀ jù máa wá sọ̀dọ̀ ẹ̀.
Wọ́n dìde ogun. Zulum sọ̀rọ̀, ó ṣépè fún Tinubu. Àwọn gàrúkú kàlólò, gàrúkà lólò, àbí kí ló ń jẹ́, bí gàlólò ló ń jẹ́, gbogbo wọn dìde. El-Rufai, ṣàdáìkù, gbogbo wọn dìde ogun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Tinubu ṣépè. Wọ́n ní kò ní jọ, kì í ṣojú ayé wọn ló máa ṣẹlẹ̀. Tó fi dórí Sultan Sokoto, gbogbo wọn ló sọ̀rọ̀ pé kò lè jọ láéláé. Àtúrà wọn máa lè nílẹ̀ Yorùbá tó jẹ́ governor o, tó jẹ́ pé nítorí ìjẹkújẹ o, àwọn náà sọ pé Tinubu ò lè ṣe bẹ́ẹ̀, Tinubu ò lè ṣe bẹ́ẹ̀, Tinubu à lè gbà, kò lè bá wa lára mu. Àwọn olórí ibú, àwọn ọ̀tá ènìyàn, ọ̀tá mẹ̀kúnnù tọ́lọ́run máa bá wa fìyà jẹ látàyè lọ́run, tó jẹ́ pé kò ní ní ìsinmi ọkàn títí tó máa fi kú. Tí ìbá ṣe ayé yín tó wó ni, òun pa ₦100, wọ́n wá ní kó kó ₦100 yẹn wá, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n wá fún ẹ ní ₦20 nínú ẹ̀. Ẹni tó pa ₦10 wá, wọ́n wá kó ₦70 fún. Ó rí pé kò ní dáa fún bàbá ńlá fún bàbá ẹ̀. Tó bá yẹ pé o jẹ́ governor tàbó jẹ́ anything nílẹ̀ Yorùbá tó dẹ̀ ń support irú ẹ̀, ó rí pé ò ní fa ayé rere, ò ní fi gbé ayé dáadáa, ò ní fàlàáfíà lu ayé ẹ̀. No wonder tí ò ṣe sí development nílẹ̀ Yorùbá. Kàkà kí ilẹ̀ Yorùbá lọ síwájú, kó develop, ìṣe ni Yorùbá ń lọ sẹ́yìn, ìṣe lẹ̀ ń lọ sẹ́yìn. Instead of progressing, you are retrogressing. Ẹ ráyé yín, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n wá gbabi census torí pé kí ni wọ́n láwọn ló pọ̀ jù. Wọ́n ti ṣe ẹ̀kíní, ẹ̀kejì, títí tó fi di census 2006 láyé Ọbásanjọ́. Don't forget, gbogbo ìgbà tó Ọbásanjọ́ wà lórí oyè, Ọbásanjọ́ kan wà ń bẹ̀ ni. Ọbásanjọ́ kọ́ ló ń ṣèjọba. Bí báwo náà ṣe ń pòwe yẹn, bí lábá ga títí kan má rí irú ẹ̀ rí. Olóko òun lọ ga alágbàro. Alágbàro ni Tinubu, olóko làwọn Fúlàní. Àwọn ló lọ mú alágbàro wọn jáde nínú túbú. Àwọn ló mú wá pé ẹni táwọn máa fún ní ticket yẹn ni òun làwọn máa dìbò fún, òun làwọn máa lò. So ní táwọn bá ti fẹ́ ló máa bá wọn jó sí títí tó fi parí ìjọba. Ẹ̀yìn rí tó bá tí Fúlàní kan bá Ọbásanjọ́ jà, wọn ò lè bájà, torí gbogbo ohun tí wọ́n fẹ́ pátá lọ́básanjọ́ ṣe fún wọn. Gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ láyé wọn lọ́básanjọ́. Ọbásanjọ́ ò bá wọn jiyàn. Mo ń challenge yín ní ẹ̀yin tẹ́ wo fídíò ìjẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ tọ́ka sí nǹkan kan pàtàkì gbòógì tẹ́ lè sọ pé ìgbà Ọbásanjọ́ la jẹ orí ọ̀fẹ́ ilé nílẹ̀ Yorùbá. Ẹ tọ́ka sí. Mi ì sọ̀rọ̀ tẹlifóònù o. Ṣé mọ̀ pé tẹlifóònù kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ṣe sí, gbogbo Nàìjíríà ló ṣe sí lápapọ̀. And according to history táwa gbọ́ ìtàn, it is on record that Tinubu gangan ló dìídì ṣe tẹlifóònù gan, kì í ṣe Ọbásanjọ́. Tinubu ló gbé wá kó tó di pé Ọbásanjọ́ gbà lọ́wọ́ ẹ̀, kan tó di pé wọ́n jọ agree láti ṣe, tó fi spread ká gbogbo Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń powó orí olórí ń gbà lọ́wọ́ yín, wọ́n ń kó lọ sọ́dọ̀ tiwọn, wọ́n á wá gbọ̀n lé yín lọ́wọ́ pé ẹ gbà o, jóró ẹ̀ rèé o, all because of the population. Ṣé rí tí n bá sọ, mo lè kéré, mo lè má jẹ́ nǹkan kan lọ́dọ̀ yín, I may mean nothing to you, that doesn't concern me, but I will tell you the fact and the truth. Bó bá sòótọ́, wàá kú. Bó o dẹ̀ sọ náà, wàá kú. So it is better, níwọ̀n ìgbà tá a bá ti mọ òtítọ́, tá a mọ̀ pé ìfẹ́ inú Ọlọ́run ni, I will keep on saying it. Mo ń sọ ilé, mo ń repeat ẹ pé Ọlọ́run, inú Ọlọ́run ò dùn sí wíwà papọ̀ wa. Ó dá mi lójú bí ọṣẹ ni. Àwọn tó sì ń pariwo wọn Nàìjíríà, àwọn tó ń rí jẹ nídìí ìbàjẹ́ ni, àwọn tó ń rí jẹ nídìí màdàrú, àwọn ìkà, àwọn èṣù bèlèké oríta, àwọn ni àwọn ẹni bí, àwọn ni wọ́n ń pariwo wọn Nàìjíríà tó ń dẹ̀jọ́ ọmọ Yorùbá. Ṣẹ́yìn gan rí ayé yín, ẹ powó biribiri tó tó yẹn, owó tùlùtùlù tó tó yẹn, wọ́n á pa ẹ̀ kó lọ sàbújá. No, kò ọ̀rọ̀ yìí ò kì í sọ̀rọ̀ tó jẹ́ pé èèyàn tiẹ̀ gbọ́dọ̀ máa sọ pé òun ṣe ń ronú kan inú wo. Gbogbo bí báǹkì ṣe pọ̀ tó ní Nàìjíríà lénìí, about 25 commercial banks tó wà Nàìjíríà, tí ò bá dẹ̀ tó bẹ́ẹ̀ tó aṣáàmọ̀ pé about 20 to 25 of them ní commercial banks tó wà Nàìjíríà. Ẹ sọ fún mi, nínú wọn tí headquarter wọn wà l'Àbújá? Ẹ sọ fún mi. Gbogbo commercial banks tó wà Nàìjíríà pápátá, their headquarter is in Lagos. First Bank o, GT Bank o, Union Bank o, Access Bank o, Jakes Bank o, this bank o, headquarter àwọn Èkó ni gbogbo wọn wà. How many registered company ló wà ní north tí ò ń ṣe Lagos State ní majority wọn register sí? How many registered company? Mo ń challenge yín. How many of you lẹ fẹ́ travel out, lẹ wá gbéra, lẹ lọ ra ticket sí Kano Airport? Ẹ jòkó kẹ́ ronú ní, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ yín lẹ ń travel jù? Mélòó nínú yín lẹ fẹ́ travel tẹ lọ gba ticket, tẹ ní Kano lẹ fẹ́ gbà lọ? Ordinary Mecca gan tẹ bá ń lọ gan, ẹ gba Kano lọ. Ẹ jòkó kẹ́ ronú yín ni. You have a company, sórúkọ Kano ló fi register ẹ? Ẹ lọ wo Dantata, kẹ́ lọ wo orúkọ ìlú tó register company ẹ̀ sí, tó fi headquarter ẹ̀ sí. Lagos ni. Ẹ wo Dangote, ẹ bèrè ìlú tó register company ẹ̀ sí, ẹ rí i pé Lagos ni. How many of all the standard company tó wà ní Nàìjíríà lẹ́ni? Is it Mobil? Is it Shell? Is it MRS? Is it Texaco? Name it, or Mobil or Total Energy or this or that. Mélòó nínú wọn ni wọ́n tó jẹ́ registered standard companies ní Nàìjíríà lẹ́ni tó jẹ́ pé Kano ni wọ́n register sí? But don't forget, all of them now, all of them dey pay tax o. Gbogbo wọn ni wọ́n san huge tax. Mi ìṣọ́ ọ̀pẹ ẹgbọ́n tí mò ń sọ, huge, huge, huge tax ní gbogbo wọn san. Wọ́n wá san gbogbo ẹ̀ fún yín. Àwọn náà ń pollute ilẹ̀ yín o, àwọn náà ń lo ilẹ̀ yín o. Ẹ wàá gbowó yẹn, wọ́n wá kó gbogbo ẹ̀jọ̀, wọ́n kó lọ sàbújá. Wọ́n wá sọ pé torí pé ẹ̀ pọ̀, wọ́n wá bu díẹ̀ lé. A ẹ̀rí ah, Jesus Christ, orí dẹ̀, inú dẹ̀ bí mi, orí mi gbóná lágbo. Ó kàn ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n ní special power kan, kí n wá ní agbára ńlá kan, kí n ní kí kankan kan gbé wọ̀ mí, kí n wá rí ìbọn tó níláárí dáadáa. Kì í ṣe àwọn ìbọn jẹkùjẹkù o, kì í tún ṣe èké gan, àwọn M60, MI6 àbí M kìíní kan tó máa ń lò, àwọn ìbọn burúkú, àwọn ìbọn tó ń pè ní ṣẹ̀rùbà wọn. Ṣé ni màmá ẹ gbogbo yín tẹ́ pẹ́ra yín lágbàgbà yẹn, orí yín máa máa kúrò lọ́rùn yín ni. Màá make sure pé mo fi ìbọn yẹn fọ́ orí yín, máa túká kẹ́ ẹ kú dànù, ká mọ àwa tó kù yẹn, ká mọ bá ṣe fẹ́ fèsì ara wa, tá a ṣe fẹ́ gbára wa, torí jẹkújẹ tẹ́ ń jẹ. I told someone, mo ní gbogbo ẹ̀yin kábíyèsí, wọ́n á gbọ́n èérún. Ẹ wo mi, this is water. Ṣé mọ̀ pé tí n bá mu gbogbo omi tán, kò sí bó ṣe máa rí? Ṣé mọ̀ pé omi ó pọ̀ báyìí? Ẹ wo ibi tó dé, ẹ wò, ṣe rí ibi tó dé? Ó kọjá ìlàjì. Good. Tí n bá ṣe bí eléyìí, ẹ máa wo nǹkan o. Ṣe rí pé mo bend ẹ? Ẹ máa wo nǹkan o. Ṣe rí pọ́nkán? Ṣe rí pọ́nkán? Ṣe rí pọ́nkán? Ṣe ẹ̀ ń wò bí ọ̀rọ̀ ọrọ̀ ajé tó wà nílẹ̀ Yorùbá àti nǹkan tẹ̀yin àgbààgbà Yorùbá ń jẹ, tínú yín ṣe ń dùn, bó ṣe rí nìyẹn. Ìtàn fún yín kíkan omi tó ń kán yẹn nínú storage tómi wà, kíkan sílẹ̀ bẹ́lẹ̀ ṣe ń kán yìí. Ṣe rí? Ẹ rí bó ṣe ń kán? Kíkan yìí òun lẹ̀ ń jẹ, tínú yín ń dùn, tẹ́ ẹ rò pé ẹ rówó. Tó o bá jẹ́ ọba nílẹ̀ Yorùbá, tàbó jẹ́ olóyè ńlá kan, tàbó jẹ́ ìlú mọ̀ọ́ká kan nílẹ̀ Yorùbá, tó wá ṣe nǹkan kan, tó gbé ₦1 billion fún ẹ, tàbó fún ẹ ní 2 billion, tàbó fún ẹ ní contract 100 billion, ó jèrè 10 billion lórí ẹ̀, inú ẹ̀ ń dùn, olóorówó. Mo fi Ọlọ́run búra fún ẹ, omi tó ń kán lórí kì í ṣe òórí kankan. What is 100 billion? Níbi tí ìran Yorùbá tẹ́ ẹ jókòó conveniently láàrin ọdún kan, tẹ́ ẹ máa generate almost ₦200 billion as IGR nílẹ̀ Yorùbá from different parts. Wọ́n wá ń tó omi original. Omi wà lọ́dọ̀ àwọn Fúlàní, àwọn ni wọ́n mú, wọ́n ń gbé e mu. Ẹ̀yin inú yín ń dùn, wọ́n ṣe mú lọ́dọ̀ tí wọ́n rè, wọ́n ń gbé e mu. Ẹ̀yin jó, ẹ̀ ń yọ̀, ẹni yes, ti fún ẹ ní nǹkan.
Wọ́n fún ẹ ní 1 billion, wọ́n gbé 2 billion fún ẹ, 3 billion, 5 billion, 10 billion. You dey dance, you dey happy say something don come. You don't know say na the ríro omi, the jewel, the ríro òun ni wọ́n gbé fún ẹ tó tọ́ sẹ́nu tínú ẹ dùn. The original omi ó wà nù táǹkì táwọn Fúlàní ń pọn mu. Àánú yín ṣe mí, ẹ̀yin ọmọ Yorùbá. Thank you, my brother, for the cap. Hey, mo gba cap o, thank you. Àánú yín ṣe mí nì. Ẹ gbó owó tó tówó, ẹ pa wọlé. Mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà yín lẹ́ẹ̀fẹ́ gbọ́. Ó lóye company tó wà ní Nàìjíríà yìí tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn náà san tax, tó dẹ̀ jẹ́ pé it is on records. Ẹ tún lọ sí Bureau of Statistics, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. About 75 to 85% of registered companies in Nigeria is registered in Yoruba land, and all of them dey pay tax. Instead of paying to Yoruba land, they pay to the federal government. Ṣé ìyà ò jẹ yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ìyàwó ló tó yẹn? Simply because àwọn pọ̀ jù yín lọ. Ẹ powó tó tówó lọ, wọ́n wá pín wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n wá gbọ́n díẹ̀ lé yín lọ́wọ́, wọ́n wá kówó fáwọn tó wà ní north. Kánò àgbowó, gbogbo wọn àgbowó, wọ́n làwọn pọ̀ jù yín. Kí n tó máa lọ, mo tún sọ eléyìí, ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, I am saying this emphatically. Ẹ jẹ́ ká jọ tún pariwo fún Tinubu because we don't know what will happen. Tinubu, kí Yorùbá tó jáde, ẹ bá wa ṣe original census. Ṣé ẹ mọ̀ pé wọ́n tún ti fẹ́ ṣòjóró lélẹ̀ tó fẹ́ ṣe last? Ó dàbí pé mo gbọ́ pé Tinubu ló ní kán gbégi lé. Ọjọ́ tí Buhari ń lọ, ọjọ́ yẹn gangan náà fi rí census. Buhari fẹ́ ṣe swear, ó fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe swear, báwo ló ṣe handing over ní May 29, 2023. Wọ́n gbé census sí May 22. Ó ṣàtakú pé òun gbọ́dọ̀ ṣe census yẹn kóun tó lọ. Buhari lòun máa ṣe kóun tó lọ. Ó dẹ̀ fẹ́ ṣe handing over ní on the 29, wọ́n gbé census sí May 22, ọ̀sẹ̀ kan. Ẹ má gbàgbé o pé program tán fi ṣe handing over, a week program ni o. Ó fẹ́ ṣe kó lè dominate lórí ẹ̀, kó lè prove ẹni òjòrò tán bá ṣe lórí ẹ̀, kó ṣe é tí ò ní sí wọ́n ní wọ́n ní mọ́ kó tó di pé òun lọ. Ṣùgbọ́n dàbí pé Tinubu tètè, wọ́n tètè réyàn já Tinubu sí pẹ̀lú ariwo táwa ìpa wa jáde pariwo ń gbà yẹn pé Tinubu má gbà á, má gbà á, ní tèkì ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìdàwó jẹ́ tiwa ní Tinubu gbà àbí táwọn míì. Ó ṣàwọ́gilé pé no, ẹ má ṣe, tí n bá ti di president, a máa ṣe census. Daddy wa, ẹ ti lọ́dún 2 o, ó kù ṣẹ́jú díẹ̀ kó pọ́dún 2. Ẹ announce kan ṣe census ní tí ògidì àti ẹ̀fẹ́ mọye tá a jẹ́ nílẹ̀ Yorùbá, a fẹ́ mọye tí state kọ̀ọ̀kan jẹ́ gan nítòtítọ́ àtòdodo. Ká mú tẹ̀gàn kúrò, ká mú ti irọ́ kúrò. Kì í ṣe eléyìí tí wọ́n máa ka èèyàn kan ṣoṣo lẹ́ẹ̀mẹ́wàá. Ohun tí gbogbo yín rí ni wọ́n ní ọmọ tí ò bá tí ì pé 18 years kò lè dìbò. Bí ìtọ̀dọ̀ wọn kọ́ o. Tí wọ́n bá máa sọ̀rọ̀ fún yín, wọ́n láwọn kó ìbò 2 million jáde, wọ́n kó ìbò 3 million jáde from Kebbi. Wọ́n ní k mẹ́ta millions níbò wọn, Kebbi, Kano, Kaduna. Wọ́n ní ìbò wọn, wọ́n ní 3 million ló máa ń jẹ́ àtúnlé. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ wo àrà tí wọ́n ń dá. Ibi tí wọ́n sọ fún yín pé wọ́n ti ń kó 3 million vote, ọmọ 5 years ń dìbò. Ọmọ ọdún 5, wọ́n á gbé lọ, wọ́n á register fún, á dìbò. Wọ́n á gbé lọ, á dìbò. Ọmọ 5 years á tẹ ìbò. Inú tiyín dẹ̀ ń dùn. Wọ́n bá ẹlòmíín station ló irú ẹ Mọ́gàjì Skélébé, ọ̀rẹ́ mi tó wà ní ìtajọ, tó wà ní TikTok, Mọ́gàjì Skélébé tó wà lọ́dọ̀ bàbá mi Oríyọmí Hamzat, tí ó bá lọ síbi tó ti fẹ́ vote, mo gbọ́ wípé ó ti Mọ́gàjì Skélébé is almost 26 or 27 years old now. Tó bá lọ bí tó ti fẹ́ dìbò, wọn á lé padà. Wọ́n ní ìwọ kékeré yóò lè dìbò, station ló sì tiẹ̀ o. Bọ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, kò sí tó kan station, kò sí tó kan station. Ọdún 5, ó yá, gbé wá. Wọ́n register, wọ́n dẹ̀ tẹ̀bù fún, wọ́n ṣe káàdì fún. Àwa dọjọ́ ìbò wọn, ìyá wa tó ọmọ ẹ̀ síta, bàbá tó tiẹ̀.
Wọ́n á dìbò, àṣẹwá àṣẹbọ̀, wọ́n á kóbò jáde. Inú yín náà mọ́ Kaduna, Kano, ìbò ti lọ rẹ́rẹ́rẹ́rẹ́, kò ní yẹ yín. Tó yẹ pé mo ṣe participate ní òṣèlú ni, mo kò kọ́ kí n má yọ̀bọ̀n lọ bá gómìnà, máa sọ gómìnà, do me I do you lọ̀rọ̀ tó wà nílẹ̀, máa yọ̀bọ̀n tiẹ̀. Gbogbo secondary school tó wà l'Ondo State pátá, ẹ jẹ́ kí gbogbo wọn lọ register fún bò. All the secondary school, àwọn tó ń register voters, ẹ jẹ́ kán lọ sí gbogbo secondary school, bẹ̀rẹ̀ láti JSS 1 tó fi JSS 3, ẹ máa register wọn kán máa dìbò. Tó bá ṣe bẹ́ẹ̀, máa gara ẹ rí ìbò 5 million gan l'Ondo State nìkan. Ṣé mo parọ́ ni? Ẹ rí ìbò 5 million, it's fact. But ẹ̀yin lẹ ń ṣe yes, Yorùbá kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Òfin wo lẹ ń tẹ̀lé? Ẹ bá wa bẹ̀ Tinubu kó ṣe census tòótọ́ kó tó di pé time ẹ pé o. Ó ti lọ́dún 2 o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ilẹ̀ òyìn pẹ́ mọ́ o. A fẹ́ mọye tá a jẹ́ ní ti tòótọ́. No more lies. Kí anybody má tàn wá mọ́, kí anybody má parọ́ fún wa mọ́. A fẹ́ mọye tá a jẹ́, a fẹ́ mọye tí Kano jẹ́, a fẹ́ mọye tí Kaduna jẹ́ ní ti tòótọ́. Transparent population census kan bá wa ṣe, a fẹ́ mọ̀ bóyá lóòótọ́ náà pọ̀ jù wá lọ, kàn ṣe ń gbowó yẹn látọdún bọ́dún tí ìyá dẹ̀ ń jẹ ẹ̀yìn tẹ̀ ń powó. Paríparí ọ̀rọ̀ mi, tax reform, ẹ bá wa pariwo síta, ibo náà bá dé o. Mo ti sọ fún yín already pé kò lè lójú, ṣùgbọ́n ẹ bá wa sọ ibo náà bá dé. Ah, that will be all for today. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, aṣọ àṣekágbá ìsìnkú màmá wa, màmá onínúure, ìyàwó bàbá Professor Akíntóyè, aṣọ ìsìnkú wọn rèé. Wọ́n tí Ọlọ́run bá fi sí lọ́kàn tó bá fẹ́ láti rà, eléyìí tẹ́ ń wò lọ́wọ́ mi, ọ̀pá 12 ni, 11,000 péré ni. So ẹ rí i pé ọ̀pá kan ò tiẹ̀ pé 1,000 bẹ́ẹ̀ yẹn, 11,000 ni. So therefore, ra tiẹ̀ kó dẹ̀ tún rà fáwọn èèyàn. Àwọn kan wà tán wà lọ́rùn wa tán sọ pé a nídìí Ọmọlúkà fún wa láṣọ, ẹ jọ̀ọ́, ẹ help wa. Tó o bá ra méjì, mẹ́ta, mẹ́rin, àá bá ẹ pín fáwọn èèyàn. How much is it? With ₦50,000 tó bá send ẹ̀ wà, á yọ tiẹ̀ fún ẹ, à sì tún rí bíi méjì àbí mẹ́ta mú sílẹ̀ tá a tún máa bá pín fáwọn èèyàn bíi mélòó kan náà tí wọ́n á dẹ̀ súre fún ẹ, tọkàn wọn á gbàdúrà fún ẹ, àwọn tó daṣọ bo ìhòòhò wọn. This is very cheap, very easy to get. Ó wà ńlẹ̀ lọ́dọ̀ mi. Ẹ ṣáà ti kàn sí nọ́mbà tẹ́ ń wò yí, ẹ pọ̀ Ọmọlúkà. Ọmọlúkà, èmi náà fẹ́ raṣọ fáwọn èèyàn, mo dẹ̀ fẹ́ ra tèmi náà. Ẹ ṣe, màá send ẹ̀ sí yín níbi tẹ́ bá wà. Á dẹ̀ fáwọn tá a fẹ́ fún. Níjọ́ bá máa fún wọn, gbogbo yín lẹ máa rí, ojú yín ló máa ṣe, kò ní sí pé wọ́n ní wọ́n ní. Ẹ láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run, ọjọ́ náà máa bá gbogbo wa, gbogbo aládẹ máa gbẹ̀yìn arúgbó wa lágbára Ọlọ́run. Gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa. Ẹ àní kúléwé o. Màmá yìí, ó dàgbà lágbára Ọlọ́run. Inú wa dùn pé màmá dàgbà, kò ṣẹ́kú, kò dẹ̀ dáwó, kò dojú ti àwa ìran ọmọ Yorùbá títí tí màmá fi lọ. Màmá 88 years nìyá yẹn, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀. Eléyìí náà, ara pẹ́ contribute sínú ṣíṣe yẹn, òun ni aṣọ rírà yìí náà. Ojú òní tì yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Rí dájú pé o pín program yìí, kò sí ẹ̀ kó débi tó yẹ kó dé. Tó o bá ti pín, màá lọ gbé Boko Haram, màá wá fi arrest ẹnu lé. So gbà bó dáhùn, so kó máa múra sílẹ̀, mò ń bọ̀ wá gbé Boko Haram, we dey come o. Tó bá wọn pé tó dájú o tó bẹ́ẹ̀, dúró dè mí. Ìwọ tó bẹ́ẹ̀, kó má raṣọ tiẹ̀. Ó yá, kọ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá ní kíákíá kíákíá kíákíá, mọ̀jò pẹ́. Ìbùkún, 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 ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ní kánmọ́nkébé. Ó yá, kọ tiẹ̀.